Aago 8:30 lù láti iléeṣẹ́ wa Premier FM 93.5. Ní báyìí, àsìkò ti tó fún ètò Nurul Islam, èyí tí àwọn ọmọ olóògbé Elizabeth ṣe onígbọ̀wọ́ ẹ̀.
بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. Èyí ni ètò yín, ètò wa, Nurul Islam, ètò tí a pè àmà rẹ̀ ní ìrántí màmá wa Alájà Elizabeth Babatunde, ilé Gomboro, Àbọ̀rẹ́rìn, Èrúwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ní níbí yìí. Lágbára Ọlọ́run, ní alẹ́ yìí ẹ tún máa gbọ́ tuntun gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé lọ́tún lọ́tún òní ọjọ́ òní máa ń yọ. Lálẹ́ tòní, ètò tí ẹ tún máa jẹ ìgbáládùn rẹ̀, ètò tó ṣe wípé ó ṣe pàtàkì pọ̀ ni, ó jẹ mọ́ títà àti rírà. Àwọn ìlànà wo ní Islam ńlọ́là kalẹ̀ fún títà àti rírà? Bákan náà, àwọn ẹ̀kọ́ wo ń ló dìrọ̀ mọ́ títà àti rírà gẹ́gẹ́ bí ṣẹ̀ríà Islam bí ó ṣe gbé kalẹ̀? Àkọlé rẹ̀ ní èdè Lárúbáwá, àdáàbò lìbẹ́ẹ̀, àwọn ìwà yáyì, àwọn ìwà tó rẹwà tó yẹ ká bá lọ́wọ́ ẹni tí ń tajà àtẹni tí ó ń rajà. Lálẹ́ yìí, lágbára Ọlọ́run, àrò méjì òun ló wá lónìí. Ẹnì kẹta ìyẹn Ustaz wa Hiskil, ọ̀rọ̀ nípa dáwà òun náà ni wọ́n tún bá lọ. Bàbá wa, bàbá àlùbáríkà ni wọ́n bẹ níkàlẹ̀ lálẹ́ tòní, Fadilatu Sheikh Abdulwahid Abdulhamid. Àwọn ni wọ́n máa bá ní yànnàná àwọn ọ̀rọ̀ èyí tó ní òun ṣe pẹ̀lú títà àti rírà nínú ẹ̀sìn Islam. Ẹ jẹ́ ká máa fi ara balẹ̀, ká fi nǹkan lédìí tàbí ká fi ìdílé nǹkan láti gbáládùn àwọn ẹ̀kọ́ èyí tó rọ̀pọ̀ mọ́ albẹ́ẹ̀ ìyẹn nínú Islam. Falyatafaddal Sheikh mashkura.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم صلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وبعد. Lákọ̀ọ́kọ́, adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ ni à ń tọrọ àlékún kẹ́ àti ìgẹ́ Ọlọ́run fànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Adẹ̀ ń bẹ ọba Olúwa wa tó ṣẹ̀dá wa wípé kó dákun kó jọ̀ kó forí ẹ̀ṣẹ̀ oníkálukú wa jìn wá. A kí gbogbo olùmọ̀ tẹ́tí gbọ́ wa pátápátá yányán. Ọba Olúwa wa yóò jẹ́ kí ẹnìkọ̀ọ̀kan wa ká sí oríire tó pọ̀ láyé àti ní ọjọ́ gbèǹde àlìkìyámọ̀. Ètò yìí, Ọlọ́run ọba yóò sì jẹ́ kí ó ṣe wá ní àǹfààní tí ó mú wa rí ìkẹ́ Ọlọ́run láyé àti ní ọjọ́ ìdájọ́ pẹ̀lú.
Allahumma amin.
Adabul bay, ẹ̀kọ́ nípa kátàkárà, ẹ̀kọ́ nípa òwò ṣíṣe, èdórí iṣẹ́ ọwọ́ tàbí èèyàn dá ilé iṣẹ́ ńlá sílẹ̀ tàbí èèyàn dá ilé iṣẹ́ kékeré sílẹ̀. Islam ẹ̀sìn tó pé ni, ẹ̀sìn tó kún kẹ́kẹ́kẹ́ fún oríire àti ìkẹ́ tí ò ní àfiwé tàbí àfijọ ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi já sí wípé gbogbo ẹ̀kọ́ àti ìlànà láwọn agbègbè tí ọmọ ẹ̀dá ènìyàn ó fi máa wà nínú oríire àtayọ̀ ní Ìsìláàmù gbé kalẹ̀. Àfi tọmọ ẹ̀dá ènìyàn bá sọ wípé òun ò ní bùkátà sí ìlànà Ìsìláàmù ńlọ́kù. Bẹ́ẹ̀ dẹ̀ ni ntí ó gbẹ̀yìn ẹ̀ fọmọ ẹ̀dá ènìyàn tó bá yarí mọ́lànà Ìsìláàmù lọ́wọ́, òun náà ní wàhálà àti ìpayín keke.
Kọ́lọ́n aláàánú jùlọ kó má jẹ́ kí a bọ́ sínú fìtínà nígbèésí ayé tiwa. Kátà kárà tàbí ká ṣòwò tàbí ká gbélé iṣẹ́ ńlá kalẹ̀ tàbí ká gbélé iṣẹ́ kékeré kalẹ̀ tàbí ká máa ṣiṣẹ́ ọwọ́, in tó tọ̀nà ni nínú òfin Ọlọ́run. Ìyẹn ni pé in tó bá ìlànà Ọlọ́run àti ìlànà òjíṣẹ́ Ọlọ́run ọba mu ni. Alukurani alápọ̀nlé ó fọwọ́ sí kátà kárà káṣówò. Bákan náà ni súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́wọ́ sí pẹ̀lú gbogbo àgbáríjọpọ̀ àwọn àfọwọ́nímọ̀ súnà àti ṣẹ̀ríà nínú Islam ni wọ́n ní ntótọ́ tó dáa tọ́lọ̀ ń yọ́nú sí òní kátàkárà tàbí káṣówò tàbí kí agbélé iṣẹ́ ńlá kalẹ̀ tàbí ká máa ṣiṣẹ́ ọwọ́ lókùrúgbà tá a bá ti gbé ka ojú òpó èyí tí ọba tó ṣẹ̀dá wa tó ń fẹ́ lọ́dọ̀ wa. Ní ṣókí, tá a bá lọ sínú Alukurani alápọ̀nlé ní súrátù Bákọ́rà, súrà orí kejì Alukurani, àyà 275, ọba àlékeọlá tó dá wa, tó ní wa, tó dẹ̀ ní gbogbo tá à ń ròyìn pé àwa la ní, ó ní wa halallahu al-bay'a wa harrama riba, kátàkárà kásòwò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, òun ṣe é lẹ́tọ̀ọ́ fáwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn nínú sẹ̀mí ayé wa yìí, kìí ṣe é wọ̀ rárá. Ṣùgbọ́n èyí tó ń ṣe léèwọ̀ ó ní èlé sogún dogójì tí wọ́n ń pè ní gbèlé gbẹ̀dá tí ọ̀gọ̀rọ̀ ẹ̀dá tó bá sábà lóde òní látara gbogbo nǹkan tó dagun tàbí tó dojúdé, tó sì já sí pé gbígbèlé gbẹ̀dá rìbá yìí tí wọ́n ń pè ní sogún dogójì ńgbà míì ó lòdì nínú ìlànà Ọlọ́run ọba, ẹ̀ṣẹ̀ ni, èèwọ̀ ni. Wọn kátà káràkásòwò ẹ̀tọ́ lòun ní tí Ọlọ́run ọba yọ́nú sí ni. Léyìí tó ṣe wípé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam náà fi rinlẹ̀ wípé kátàkárà tàbí kásòwò ìyẹn tó tọ́ ni nínú ìlànà Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ dẹ̀ ni Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam gan òun gan tà ọ̀rà ó ṣòwò léyìí tó ṣe wípé ẹ̀rí tó fẹsẹ̀ rinlẹ̀ gbẹngbẹng ni láti fi púrúfù wípé kátàkárà tàbí kásòwò ntọ́ bá òfin Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó ṣẹ̀dá wa mu ni. Lórí eléyìí, nípa àwọn ẹ̀kọ́ lórí kátàkárà tàbí kásòwò, àwọn àfáà nínú tírà Islam wọ́n ṣe bẹbẹ kọ́lọ́run ọba kó bá ní san wọ́n ní ẹ̀san rẹ̀ nípa wípé bá a ṣe lè ṣe táyé yóò fi rọrùn, tálíkì àmà náà ó fi dáa. Wàláhì wọ́n ṣàlàyé ẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Lápèjúwe, tá a bá lọ sínú tírà Bidayatul Mujtahid wa Nihayatul Muqtasid tí bàbá wa Ibnu Rushdi tó kọ, a rí àǹfààní rẹpẹtẹ níbẹ̀. Bákan náà, tá a bá lọ sínú Al-Fiqhul Wadih tí bàbá wa Dr. Muhammad Bakri Ismail náà kọ, a rí ẹ̀kọ́ tó pọ̀ nípa kátàkárà tàbí ká sówò, a rí kọ́ níbẹ̀. Pàápàá odidi ẹ̀kọ́ talẹ́yìn nípa kátàkárà kádẹ́sòwò nílé ayé a fàyọ nínú tírà kìíní kejì yìí kó lè jẹ́ àǹfààní fún wa. Ṣùgbọ́n méje péré tá a lè mẹ́nu bà lálẹ́ tèní nínú àwọn ẹ̀kọ́ kátàkárà tàbí kásòwò tàbí kágbélé iṣẹ́ ńlá tàbí kágbélé iṣẹ́ kékeré kalẹ̀, òun ni wípé asídíkù wal àmánà. Ìkíní kejì nu nínú ẹ̀kọ́ méje tí a lè mẹ́nu bà. Ìlódodo àti ìní ìfọkàntán lórí òwò tàbí kátàkárà tí a gbé dání. Òtítọ́ ó pàtàkì fún gbogbo olówó àtoníṣẹ́ ọwọ́, àtẹni tó gbélé iṣẹ́ ńlá kalẹ̀ àti ẹni tó gbélé iṣẹ́ kékeré kalẹ̀ àti gbogbo oníṣòwò. Òtítọ́ òdodo ó pàtàkì, ó ṣe kókó nínú ìlànà Islam fún gbogbo ní kátàkárà. Bákan náà, ẹnìkan ní àmánà, ká ṣe fọkàn tán, ẹ̀rí ká ṣe fàyàbalẹ̀ sí lọ́dọ̀ nípa wípé ká má máa jàǹbá, ká má máa ta àwọn èèyàn nínú ọjà, nínú òwò wa. Ó jẹ́ nǹkan tí Islam ń bùkátà lọ́dọ̀ wa tó gbé kalẹ̀ fún wa. Torí pé òdodo ìyẹn òtítọ́ Àti ká ní àmánà yẹn, ká ṣe fọkàn tán, ká ṣe fàyàbalẹ̀ sí lọ́dọ̀ lórí ọjà wa, lórí òwò wa. Ọ̀rẹ́ nìkíní kejì wọn tí wọ́n máa ń bára wọn rìn, wọn yìí fira wọn lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Tẹ́ ẹ bá rẹ́ nìkan tó ní òótọ́ nínú ọjà rẹ̀, ọ̀n láti ṣe fọkàn tán bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Tẹ́nìkan bá sì ṣe fọkàn tán tí ìjàmbá ẹ bá òdodo pàdé lọ́dọ̀ rẹ̀ nínú òwò tàbí kátàkárà tó gbé kalẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni eléyìí ni ó fa ìbùkún sínú ọjà tàbí òwò téèyàn ń ṣe, ìní ó sì fa kínú Ọlọ́run ọba kó máa dùn sí yàn pẹ̀lú. Kódà ìní ó fa oríire ayé fún yàn tí ó tún mú kéèyàn lọ kó sínú oríire àlìkìyàmọ̀ látara kátàkárà téèyàn gbélé ayé ṣe tàbí látara òwò téèyàn gbélé ayé ṣe kéèyàn ò tó kú mẹ́. Inú tí ó sì bí fún yàn ni pé ọmọ ará yóò nífẹ̀ẹ́ yàn, àtọmọdé, àtàgbà, àtọkùnrin, àtobìnrin, àtàrà ilé, àtàrà òde ni wọn ò nífẹ̀ẹ́ yàn. Wọn ni ọ̀dọ́ lágbájá ni kò ti lọ rajà, ó lóòótọ́, ó ṣe fọkàn tán, kì í gbájú ẹ̀, kì í jàǹbá. Èyí ó sì fa kọ́mọ ará yóò máa ṣàdúrà fún yàn, yóò sì tún bí kí inú Ọlọ́run ọba kó máa dùn sí yàn yàn gbà. Èyí ó wàá fa kéèyàn là lálìkìyàmà, kéèyàn ọmọ kò sínú wàhálà níwájú Ọlọ́run látara títà èrè èèyàn tàbí látara òwò èèyàn tàbí látara ilé iṣẹ́ téèyàn gbé kalẹ̀. Tó ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadisi kan tó lálàáfíà tí ń bẹnu sọ̀rí Bukhari, tí hadisi yẹn gùn díẹ̀, tó ṣe yí pé èyí tá a fẹ́ mú nínú rẹ̀ ni pé òjíṣẹ́ Ọlọ́run ní ẹ̀rí tí ẹni ó fẹ́ tà àti ẹni tó fẹ́ rà tí wọ́n bá lòtítọ́ pẹ̀lú ara wọn, Ọlọ́run ó fi ìbùkún sínú ọjà tó bá wáyé láàrin àwọn méjèèjì, wọ́n ó sì ṣoríire nínú ọjà tó wáyé láàrin wọn. Ṣùgbọ́n tí wọ́n bá parọ́, tí wọ́n jàǹbá ara wọn, tó ṣe yí pé ń tó yẹ kí wọ́n yànnàná rẹ̀, ẹ̀rí wọ́n dọ́gbọ́n gbé sápamọ́. Anabi sallallahu alaihi wasallam ó lè ṣeéṣe kọjá sí pé irú ẹni tó tajà yìí tí ò lóòótọ́, ó ṣeéṣe kó jèrè, ṣùgbọ́n kò ní pẹ́, kò ní jìnnà tí èrè yẹn tí ó fi di nǹkan míì mọ́ lọ́wọ́, ìyẹn ni pé tálùbáríkà tí ó fi kúrò nínú ọjà rẹ̀. Bákan náà ẹni ó wà nínú Súnánú Tìrìmísì, hadisi kan tó lálàáfíà tó wá tú àbí Sẹ́yídì Kùdìrí, tó ní òjíṣẹ́ Ọlọ́run sọ yìí pé atajir as-saduq máa nàbìyìn wọ̀sídìkín oṣùwàdà yawmal Qiyamah. Olówó tàbí oníṣẹ́ ọwọ́ tàbí oníkátàkárà tọ́jú olótìtọ́, tọ́jú olódodo, tó ṣe é fàyàbalẹ̀ sí lọ́dọ̀ nídìí ọjà rẹ̀, Ọlọ́run ó kójọ lọ́jọ́ gbéǹde pẹ̀lú àwọn ànábì rẹ̀ àtàwọn olódodo ẹ̀dá àti àwọn tó ṣe yí pé wọ́n kúkú ẹ̀rí jẹ́sógun ẹ̀sìn tí wọ́n máa lọ sínú àlìjánà onídẹ̀ra láì dúró ṣe ìṣirò iṣẹ́ níwájú Ọlọ́run ọba. Ṣó oríṣẹ́ ńlá ń bẹ̀ yẹn, kó o jẹ́ olótìtọ́, ẹni tó ṣe é fọkàn tán nínú ọjà rẹ, nínú òwò rẹ, yóò bí àlìjánà onídẹ̀ra fún ọ ní pẹ̀lú rọrùn lọ́jọ́ gbéǹde àlìkìyámọ̀, tó ṣe yí pé Ọlọ́run ó kó ọjọ́ láwùjọ àwọn ànábì rẹ̀ àti àwọn tí wọ́n jẹ́ olóòótọ́ tí wọ́n kú sórí ìbẹ̀rù Ọlọ́run àti ìfẹ́ Ọlọ́run. Ṣẹ̀rí tí máa ń fa ìjàmbá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́jà àti olówó ó ní ẹ̀mí kíkó dúkìá jọ, kíkó owó jọ, kíkó ọrọ̀ jọ. Èyí ìní ọ̀wà mú wọn láti sáà máa wá gbogbo ọ̀nà tí wọ́n ságbà jẹ èrè àjẹpajúdé lára àwọn tí ọba ń wá sí ọ̀dọ̀ wọn láti ra ọjà. Bẹ́ẹ̀ dẹ̀ ni ó yẹ ká bẹ̀rù Ọlọ́run, kájọ́ dá wa lójú wípé ìbùkún àtọ̀dọ̀ Ọlọ́run ọba wa ìní pàtàkì nínú ọjà táǹjà tàbí táǹtà tàbí nínú òwò tá a gbé kalẹ̀. A gbọ́dọ̀ rárí dájú wípé à ń wá bọ́lọ́run ọba ó ṣe yọ́nú sí wa nínú rẹ̀, torí pé ìwáyọ̀nú Ọlọ́run nínú ọjà wa ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ìwáyọ̀nú Ọlọ́run nínú òwò wa ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ìwáyọ̀nú Ọlọ́run nínú iléeṣẹ́ tí a gbé kalẹ̀ tàbí sí ọwọ́ wa ó ṣe pàtàkì, ó ṣe kókó nílé ayé fún wa àti ní ọjọ́ ìgbéǹde àlìkìyámọ̀ tá a bá mọ̀ bẹ́ẹ̀. Bákan náà ìní pé ó yẹ kí a máa rántí pé tí a bá dúró déédéé ká lóòótọ́ Lódodo pẹ̀lú ọjà wa, pẹ̀lú òwò wa, àwọn èèyàn wọ́n máa ṣépè, wọ́n máa sọ̀rọ̀ wa bí ò ṣe dáa. Eléyìí sì ní ọ̀ ń bọ̀ wá ní àbọ̀lẹ́yìn wá ọ̀la lé wa lórí. Ọlọ́run ọba má jẹ́ kọjọ́ ọ̀la, má jẹ́ kó burú fún ẹnìkọ̀ọ̀kan wa. Tọ́ lábẹ́ eléyìí, ṣe bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kúkú kì wá ń lọ wípé ká sọ̀rọ̀ àwa lójúkọ̀nà tá a bá gbà rí owó, kárí pọ́tọ́nà ọ̀dẹ̀ da.
Allahumma amin.
Ànábì sallallahu alayhi wa sallam náà àdìsí tó lálàáfíà, ó ní lantazula kọ́dàmá abidi yawmal kiyama hatta yusalu an arba. Inú rẹ̀ ní pé amalihi min aina iktasabahu wa fima anfaka. Owó àti dúkìá tá a kójọ nílé ayé, wọn ó bi wá léèrè lọ́jọ́ ọ̀gbìndì àríkìámà ojúpọ̀nà tá a gbà kójọ, nígbà kójọ tán, ojúpọ̀nà tá a tún ná sí. Sáwọn owó rẹ àti kátàkárà rẹ tó gbé kalẹ̀, ó ń túmọ̀ sí pé iye o ti rówó gbé kalẹ̀, Ọlọ́run bi ọ́ léèrè. Bó o ṣe kó jọ ń díẹ̀, Ọlọ́run bi ọ́ léèrè. Nígbà kó jọ tán, ojúpọ̀nà tó ń ná sí, ọ̀jẹ̀jọ́ ẹ̀ bákan náà tó bá di ọjọ́ ọ̀gbìndì àríkìámà lórí ìdúró níwájú Ọlọ́run. Ìdí èyí, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìròyìn kẹta òun ni àtànásọ ànilẹ̀ halvi, ká kúrò níbi ká máa ṣẹ́ wàláì, ká máa ṣẹ́ wàláì sá lórí ọjà nítorí ká lè fi jẹ èrè àjẹpajúdé lára àwọn tí wọ́n fẹ́ rajà lọ́wọ́ wa. Kẹ́ni tó náà sì fẹ́ rajà kọ́ mọ́ máa ṣẹ́ wàláì èké nítorí kó lè rọ́nà ṣíìtì ẹni tó fẹ́ ra ọjà ní ọwọ́ rẹ̀. Ọmọ ọ̀gọ̀rọ̀ ọlọ́jà la wọ́n ṣe wàláì tàlà, Ọlọ́run gbọ́, iye tó bá wá nù nǹkan kan, kódà ọlọ́mọdé yẹn sọ́ọ̀tì ni ohun tí fẹ́ sọ́ọ̀tì báyìí tó sì dá sí pé irọ́ ní ń pa. Ọkàn fi wàláì gbá àwọn èèyàn lójú nídìí ọjà rẹ̀ ni. Wàláì láti máa ṣẹ́ lórí ọjà ó lòdì nínú ṣẹ̀ríà. Sọ́ńtọ́ bá ta ọjà rẹ̀ kí wọ́n sọ tí wọ́n bá rà, má fi wàláì tú àwọn èèyàn jẹ láti fi máa jẹ èrè àjẹpajúdé. Ó lè mú ọ̀tà, ó lè mú òjèrè, ṣùgbọ́n èrè yẹn kò ní pẹ́ parun. Yóò fà kí ìbùkún kó kúrò nínú ọjà rẹ tàbí nínú òwò rẹ, torí pé ìbínú Ọlọ́run ìní ọ̀fà fún ọkàn yìí kò yí ọ ni, látara wípé ọ̀lẹ́kọ̀ọ́ ẹ̀sìn Islam ló jẹ́ kọ́ ọmọ ṣe bẹ́ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam wọ́n sọ wípé iyyakum wa kasratul halfi, ẹ sọ́ra fún kẹsà máa ṣẹ́wà láì kẹsà máa fọlọ́n búra lórí ọjà yín, kẹ́ ẹ lè bá àtà, kẹ́ ẹ lè bá jèrè tọ́pọ̀. Fàyínà yóò ń fẹ́ summa yamhaq. Ọmọ nfa kéèyàn tètè ta ọjà kó jèrè gbà, ṣùgbọ́n kíákíá ìní ó kó ìparun bá èrè téèyàn jẹ, tí ó mú ìbùkún Ọlọ́run kúrò nínú ọjà èèyàn tí gbogbo ẹ̀ tí ó wà á dojúrú káyìn. Ọlọ́jà ò sì ní mọ̀ nígbà tí nǹkan bá dojúrú káyìn pé wàláyé èké, wàláyé èké tóun ṣẹ́ tóun fi tajà òun ìlú kó parun bá ọjà òun. Káfúra sọ̀ńtọ́ ta ọjà rẹ fáwọn èèyàn kí wọ́n sọ tí wọ́n rà kọ́ ọ̀tà wàláyé lẹ́ẹ̀mẹ́wàá lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n, tàláyì lẹ́ẹ̀mẹ́wàá lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n, kí wọ́n sá lè fi bọ́ ọ̀rà kó lè jèrè àjẹ pàjúdé lára wọn. Ìwà ẹ̀ṣẹ̀ ni, ó lòdì nínú òfin Ọlọ́run, yóò dẹ̀ kó bá ọ nílé ayé rẹ àtọ̀run. Bákan náà yóò ṣàkóbá fọ́jà rẹ tí gbogbo rẹ tí ó fi pàjúdé káyìn. Ọlọ́run ọba má jẹ́ kí okòwò wa má jẹ́ orun o. Ẹlẹ́ẹ̀kẹrin òun ni àtọ́sọ́dọ̀k bìṣẹ́ ìmì máàlì, ká máa ṣètọrẹ àánú. Gbogbo olówó, gbogbo oníṣẹ́ ọwọ́, ẹni ó gbélé iṣẹ́ kalẹ̀, kátàkárà èèyàn, ẹ̀rí ìṣètọrẹ àánú nínú owó wa, ẹ̀rí ó pàtàkì fún wa. Ìkànnú ẹ̀kọ́ tó yẹ ká mú mọ́ ọjà ni. Ọ̀gọ̀ọ̀rọ̀ olówó ńlọ dájú ni wọ́n ya ahun paraku nípa wípé ntọ́jẹ wọn lógún ni kíkó ọrọ̀ jọ, kíkó owó jọ. Èyí fà á kọ́pọ̀ wọn kọ́mọ lè ṣàánú nínú owó tí ó ń rí nínú owó rẹ̀ tàbí nínú kátàkárà rẹ̀. Eléyìí sì ní ó lòdì nínú òfin Ọlọ́run. Ìtọrẹ àánú àti sàrà tí wọ́n fẹ́ ká máa ṣe, ntí ó wà ní ìpamọ́ ni, tí ò ní ṣe ti ṣe àrí mi, tí ò ní ṣe tí wọ́n máa ṣe níṣe gàrú lójú àwọn ọmọ aráyé. Àǹfààní kọ́ ọ yàwọ́ kọ́ ọ máa ṣètọrẹ àánú sójú ọ̀nà tọ́lọ́run ọba yọ́nú sí nínú owó rẹ tó ń pa lọ́nà àlàálì lẹ́nu ọjà rẹ, ìní pé yóò máa gbé ìbínú Ọlọ́run ọba jìnnà sí ọ bó o ṣe ń ṣe ìtọrẹ àánú láàrin ìwọ àtọlọ́run, fẹ́dà Ọlọ́run ní o, sójú ọ̀nà Ọlọ́run ní o, sójú ọ̀nà ẹ̀sìn ní o, sójú ọ̀nà ẹ̀sìn Islam ní o. Yóò sì máa lé àlùbá àjálù ẹ̀rí Burúkú yóò máa lè jìnnà sí ọ, yóò sì máa fa kọjẹrí ọ̀tá àti àwọn eléte àti àwọn tí wọ́n lè fẹ́ máa dọ́gbọ́n burúkú sí ọ níkọ̀rọ̀, yóò fa kó o máa jẹrí wọn, yóò sì máa fa kọ́nà ó túbọ̀ máa bùkún owó rẹ, kó túbọ̀ máa bùkún dúkìá rẹ, kó túbọ̀ jẹ́ kí òwò rẹ máa lọ wájú. Wá sì ṣe kátàkárà ni yóò máa lọ òkè, yóò máa lọ òkè, ọ̀rọ̀ rẹ yóò túbọ̀ máa já sí ayọ̀. Ẹ̀karùn-ún ni àsàmáhà wọ̀tẹ̀sí, ká fojú àánú wọnú kátàkárà wa, ẹ̀kọ́ Ìsìláàmù ni ká máa sí ẹ̀dẹ̀. Ìsátakú lórí àti jèrè àjẹpajúdé kò dáa. Ẹlòmíì kó jèrè wọn bá kò tẹ́ lọ́rùn, àfi kó sá jèrè gọbọi. Kódà bí ó jẹ́ nira fẹ́ni ó fẹ́ rajà kókó ńlá o. Kọ́ni ẹlòmíì sì ni kò ní láàánú lójú, nǹkan tó lòdì nínú òfin Ọlọ́run ni. Bukhari, Ọlọ́run ọba kọ́ba ní sàlékún ìyọ́nú rẹ̀ fún nínú tírà rẹ̀, ọgbàdìsí kan wá tọ́wá túrú Jábìrì, Ọlọ́run bá ní sàlékún ìyọ́nú rẹ̀ fún náà. Ó ní òjíṣẹ́ Ọlọ́run sọ yìí pé rahimallahu rajulan samha idha baha wa idha ishtara wa idha iqtada. Ọlọ́run bá mi kí ọmọnìyàn kan tó ṣe yìí pé ọmọ ń lójú àánú, ọmọ ń ṣe ẹ̀dẹ̀ tó bá ń tà ẹ̀rí, tàbí ọmọ ń ṣe àánú, ọmọ ń ṣe ẹ̀dẹ̀ tó bá ń rà, tàbí ọmọ ń ṣe ẹ̀dẹ̀, ọmọ ń ṣe àánú tó bá yáwó tó fẹ́ dá padà fún ẹni tó yáwó ní ọ̀dọ̀ rẹ̀. Fi ojú àánú wọnú kátàkárà rẹ̀, fi ẹ̀dẹ̀ àti ìrọ̀rùn wọnú rẹ̀, kó o lè rójú àánú gbà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí, kó o lè rí ẹ̀dẹ̀ àti ìrọ̀rùn gbà lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tó bá ń ṣàánú nínú ọjà rẹ̀ lọ́lọ́run ó túbọ̀ máa ṣàánú. Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀ẹ́kẹfà ó ní ma'rifatul halal wal haram, ká máa ń tọ́jẹ́ halali láti tà, láti gbé kalẹ̀ lówó, ká sì máa ń tọ́jẹ́ haramu. Ẹlòmíín rò pé gbogbo iṣẹ́ ni ló ń lè ṣe, gbogbo òwò ló ń lè ṣe. Lọ wádìí lọ́dọ̀ àwọn àpò onímọ̀ ṣẹ̀ríà tí wọ́n jẹ́ onísúnà, kí wọ́n sọ àwọn iṣẹ́ tó bófin Ọlọ́run ọba mu, ká sọ àwọn iṣẹ́ tí ò bófin Ọlọ́run ọba mu fún ọ. Ẹlòmíín lè pò ń ṣiṣẹ́ tẹ́tẹ́ nǹkan kan, máa ta oníranran ọtí, irú àwọn business báyìí nínú ìlànà ṣẹ̀ríà ó lòdì. Ẹ̀rí, torí pé ìwọ̀ lọ́lọ́run ọba ṣerú àwọn nǹkan báyìí nínú ìlànà ṣẹ̀ríà. A rí àrídájú pé iṣẹ́ tá à ń ṣe, owó tá a gbé kalẹ̀, kátàkárà wa halali ni, ọbọ̀fin Ọlọ́run ọba mu nínú ṣẹ̀ríà Islam. Torí bẹ́ẹ̀ kọ́, èèyàn lè jẹ́jọ́ lọ́jọ́ ìgbéǹde àlìkìyàmọ̀. Umaru bunu Khattab ó sọ nínú àdìsí kan tó wà ní Sunanu Tirmidhi pé la yabi'u fi suqina illa man qad tafaqqaha fi ddin. Kọ́mọ̀dọ́jà wa yìí pé òun ta ọjà o, ẹni tí ó bá tí ì lágbọ̀ọ́yé nípa ẹ̀sìn lórí irú tó lè tà, n tó lè rà, kọ́mọ̀ wulẹ̀ lọ sí ọjà. Ó túmọ̀ sí pé àwa mọ̀ nípa kátàkárà ni. Ẹ̀ẹ́keje òun ni al-ikthar min dhikrillah, ká máa rántí Ọlọ́run dáadáa púpọ̀ púpọ̀, máa rántí Ọlọ́run nípa tìláwà, àdìkár nídìí ọjà rẹ, ìrun kíkí, kọ́ ọ máa dìde lọ kí nídìí ọjà rẹ. Ẹlòmíràn wà nídìí ọjà látàárọ̀, kò ní lọ káyìlá, kò ní lọ kálàsáì, kò ní lọ kí mọ́gírìbì, ó yóò sì máa gbọ́ tí wọ́n pèrún mọ́sálásí tàbí nídìí òwò rẹ̀. So ara díkìrùlà ìní sọ̀láàtì, fi ọjà rẹ lẹ̀ kọ́ ọ lọ kírun láwọn àkókò òun ọ̀ranyàn wákàtí márààrún kọ̀ọ̀kan. Sì rí wípé àwọn òṣùwọ̀n rẹ òun pé ọmọ dín ìgbà òṣùwọ̀n kù, wà lásọ ọmọdọ́gbọ́n sábòsí nínú tẹpùrúlù. Gbogbo irú nǹkan báyìí ó lè fa ìbínú Ọlọ́run ọba. Ọlọ́run aláàánú jùlọ yóò jẹ́ ká sórí láyé àtàlìkíyàmù. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu alhamdulillahi rabbil alamin.
Kí Ọlọ́run bá kọ́ bá ní san àwọn bàbá wa ní ẹ̀san olóore, àfi bí kí wọ́n má dákẹ́ mọ́, bẹ́ẹ̀ ló ṣe rí láti àtàárọ̀. Àìmọ́ náà Ọlọ́run bá yóò máa ṣe àlékún rẹ̀ gbámúgbámú, Ọlọ́run bò ní fi lò làákàyè yín.
Àmín. Àmín ya Rabb.
Ẹ̀yin tí a bá ṣe darapọ̀ wá lórí ètò Nurul Islam, òun náà ni ètò tí ó ń wọ làkàdì lọ́wọ́ pẹ̀lú atẹ́gùn. Ètò tí a gbé kalẹ̀ ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde, ilé Gomboro Àbọ̀rẹ́rìn Èrúwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa níbí. Fún àǹfààní àwọn tó ṣe pé aṣẹ̀dé ni ó wá ká wa láà pé ètò yìí wọ́n ti fẹ́ẹ̀ ṣetán lálẹ́ ìkí tó débò ló ṣe á jẹ́ o. Aláǹfààní láti wo àtúntẹ̀ ètò yìí yẹn lẹ́yìn wákàtí kan sísìn lórí ẹ̀rọ ayélukára, ìyẹn lórí ẹ̀sán tẹ Nurul Islami Ìbàdàn, ẹ̀rọ ajá ògbó ẹ̀pọ̀ báwọn .blogspot.com, pẹ̀lú ògbọ́lọ́wọ́n bá ẹ̀ gbọ́ wa níbẹ̀ kété pé bí ìgbà pa àṣẹ sí ni. Bákan náà àwọn ètò tó ti lọ síwájú ẹ̀ tún láǹfààní láti tún rí níbẹ̀. Àwa tá a bá ní ẹ̀rọ YouTube lọ́wọ́ àtún láǹfààní láti rí ètò yìí níbẹ̀. Fún àǹfààní àwa tí a ní ìbéèrè kan àbómi, Àsìkò ti sílẹ̀ fa láti máa béèrè ìbéèrè kan àbómi 028711666, òun náà ní tí a fi máa dá sí ọ̀rọ̀ bóyá níbèrè kan àbómi kó tó di pé ìpè yóò máa wọlé. Oníbèrè kan ó béèrè ìbéèrè kan, ó ní ẹni tí naam, hello, naam, wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Yes, ma ọlọ́run sanyí lẹ́sàn rẹ̀. Naam. Tayyib.
Nígbà tí ó wá di ìparí ọdún, owó wá tún fi interest lé ṣé ẹ̀sìn mọ́ ẹ̀ ti sọ̀rọ̀ pa interest yẹn, gbogbo àná la mọ̀ pé kò dáa.
Naam.
So ni mo fẹ́ kẹ́ bá mi ṣàlàyé lórí ẹ̀.
Ṣé ká ẹ gbà á àbí kẹ́ ẹ má gbà á? Naam. Ok.
Nínú ṣẹ̀ríà ó ti yẹ́yìn náà yìí pé ó lòdì, kò bófin Ọlọ́run ọba mu, so ẹ lè yọ̀ǹda rẹ̀ fún wọn. Wọ́n tẹ́nìkan bá ní kẹ́ ẹ gbà ẹ lẹ́tọ̀ọ́ láti náà fáǹfààní ara yín, ẹ lè darí ẹ̀ sí kanú ojú ọ̀nà Ọlọ́run ọba, kọ́lọ́run foríjìn wá.
Àmín wa iyyak. Ẹ oníbèrè kan ó béèrè, oní tí a bá dé mọ́ṣáláṣí lóòjọ́ jímọ̀, ìmáàmù ti fẹ́ parí táyà kó tó di pé èèyàn débẹ̀, àti mẹ́rin lèyìn ó kí ni àbí méjì ń bọ̀ jẹ́ pé jímọ̀ la sì ń kí.
Ọlọ́run san yín ní ẹ̀san rẹ̀, yóò sì san oníbèrè náà ní ẹ̀san rẹ̀. Mẹ́rin ni ó kì gẹ́gẹ́ bí àìlà, torí pé rákà méjèèjì júmà ó ti bọ́mọ lọ báyẹn, àìlà ni ó wàá fi júmà rẹ̀ kí fọ́lọ́hún ní rákà mẹ́rin.
Ó ń béèrè kan tún béèrè pé ilé àwọn ó súnmọ́ mọ́ṣáláṣí jímọ̀, tí wọ́n bá ń ṣe wáàsí báyìí, tí wọ́n bá ń ṣe wúsù báyìí, kété pé lòun ó máa gbọ́, bí wọ́n ṣe ń kírun lọ, bí wọ́n ṣe ń kírun bọ̀, òun ó máa gbọ́. Ṣé kó wọ́n kúfẹ̀ẹ́ ká jókòó kánú lé ńgbà tí microphone ti ń dọ́dọ̀ òun, tí speaker ń dọ́dọ̀ òun, kó wọ́n máa kírun lọ, kó wọ́n máa ṣe wá sí mọ́ṣáláṣí.
Kó gba jímà lọ, kó lọ kírun jímà ni. Tó bá jókòó kanú ilé tó ń kírun jímà, kò ní jímà o, àfi kó jáde gba mọ́sálásí jímà lọ, kò lè gbénú ilé máa kí jímà Ọlọ́run ọba, bí bẹ́ẹ̀ kọ́ kò ní ní ládàá jímà.
Naam, hello. Naam. Alama mi yẹ. Ẹ gbọ́, wọ́n ní ànábì ṣe sàlátùl fati pèsè lóòótọ́ ni.
Ògbólógbò rọ, ànábì ò ṣe àsọ̀látù lè fàátì. Ẹ pé kó sọ tíra tí ọ wà, kò sí nínú tíra kankan láyé. Àsọ̀látù Ibrahimiyya ńlá ànábì fi kọ́ wa pé ànábì ṣe àsọ̀látù lè fàátì, ọ̀rọ̀ ọ̀rọ̀ ni, ìdídì ìfojúlẹ̀ parọ́ mánàbí ni onítọ̀wọ́n jẹ́jọ́ lálẹ́ kìámà.
Oníbèrè yìí ọ̀rọ̀ ń pa jímàjímà ní béèrè o. Ó ní ìmáàmù tí ń ṣe útùbà lọ́wọ́, ẹnìkan wá wọlé, ó sálámà sóhun, òun á dá lóhùn, àwọn kan wá mọ̀ ń lójú, ṣe tó ń ṣe sí ọ̀dà ni.
Ńgbà tí lè máa mú un ṣe kútúbà lọ́wọ́, tí wọ́n bá sálámà síyàn, èèyàn lẹ́tọ̀ọ́ láti dáhùn sálámà yẹn. Èèyàn ó fi dídáhùn sálámà ń pamọ́ dígbà téèyàn bá kírun jímọ̀ tán, kéèyàn ò tó dáhùn, kéèyàn ò tó dá sálámà rẹ̀ padà sí, nítorí kọ́mọ́ kò bá jímọ̀ èèyàn.
Ẹ̀yin náà lẹ́ẹ̀ láǹfààní ẹ̀ka yìí náà. Hello. Hello, ẹ ti wọlé.
Hello.
Sọ̀rọ̀ ìbá lọ́wọ́ sẹ́yìn lẹ́sàn rẹ̀. Kí ni ìbéèrè yín? Naam. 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 Tayyib.
Kéèyàn má jù sápò, téèyàn bá jù sápò èèyàn, haramu ni. Ẹ dá padà fún ẹni tọ́ràn yín ni pé ọ̀kìnní ìlẹ́sì o, nǹkan rẹ̀ ni wọn kẹ́ ẹ jù sápò yín, ẹ jẹ́ haramu, ẹ pọ̀ lálìkì àmọ̀ fún tó ń padà.
Tọ́ Ọlọ́run bá ní san yín ní ẹ̀san olóore. Bí yóò ṣe máa ní alẹ́ yìí ó ní àṣegbọ́ yẹn, ìyẹn Nurul Islam, ètò tí àdídì ṣe nítorí ìrántí màmá wa Alihaja Elizabeth Babatunde Ilé Gomboro Àbọ̀rẹ́rìn, ìyẹn ní Èrúwà. Títí ọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run bá tí ẹ̀ tún máa gbọ́ wa ní orí ètò. Èmi tí mò ń tukọ̀ ètò ó ní Abdulrahman Ọlálékan Muhammad Al-Awwal. Bàbá tí wọ́n ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún alátàárọ̀ ó ní Sheikh Abdulwahid Abdulhamid. Olóòtú mi ní Alhaji Toyir Abolade Ali Imam. Ẹni tó kéde wa sórí ètò tí ń bá ní gbé sókè sílẹ̀ tẹ́ fi ń gbọ́ wa nílé kẹ́tẹ́kẹ́tẹ́, Ọpẹ́yẹmí Adéwálé. Títí ọjọ́ mẹ́jọ, ma'a salam.
بسم الله الرحمن الرحيم.
الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها